Ìyá Mohbad yarí kanlẹ̀, àyẹ̀wò ẹ̀jẹ̀ ọmọ olóògbé kò kan aráàlú, ọ̀rọ̀ ẹbí wa ni. Pẹ̀lú ọ̀rọ̀ tí abilékọ Abọ́sẹ̀dé Adéyẹmọ, ìyá tó bí gbajúmọ̀ òǹkọrin ní olóògbé Ìléríolúwà Alọ́ba, ẹni táwọn èèyàn mọ̀ sí Mohbad, sọ láìpẹ́ yìí, ó dájú pé ọ̀rọ̀ àyẹ̀wò ẹ̀jẹ̀ fọ́mọ olóògbé náà ṣì máa bí Ìgè àti Àdùbí, nítorí pé ìyá olóògbé náà ti sọ̀kò ọ̀rọ̀ sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń sọ oríṣiríṣiì nǹkan nípa rẹ̀ pé kí wọ́n fi tiwọn ṣe tiwọn. Ó ní ọ̀rọ̀ àyẹ̀wò ẹ̀jẹ̀ ọmọ olóògbé náà kì í ṣe ti tajá tẹran, láàrin ẹbí àwọn lọ̀rọ̀ náà gbọ́dọ̀ wà. Bákan náà ló sọ ọ́ di mímọ̀ pé bí àsìkò bá tó, ó di dandan kí Wùnmí ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ fọ́mọ olóògbé. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní èmi pàápàá ni mo sọ pé kí alàgbà Joseph Alọ́ba tí í ṣe bàbá Mohbad ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ fọ́mọ olóògbé ṣáájú àkókò yìí. Kò sóhun tó kan àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa ẹ̀, kò sì kàn wọ́n bá a ṣe fẹ́ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ fọ́mọ olóògbé rárá. Láàrin ìdílé wa nìkan lọ̀rọ̀ àyẹ̀wò ẹ̀jẹ̀ ọ̀hún gbọ́dọ̀ wà, kò kan ẹnìkankan. Alàgbà Joseph Alọ́ba tí í ṣe bàbá olóògbé ló fọ́ gbogbo ọ̀rọ̀ ọ̀hún lójú pátá. Èmi pàápàá fara mọ́ ọ pé kó ṣe é. Kẹ́ ẹ sì máa wò ó, kò sẹ́nìkan tó rí àárín Wùnmí àti alàgbà Joseph Alọ́ba tẹ́lẹ̀. Ìyàwó ọmọ rẹ̀ ni, wọ́n nífẹ̀ẹ́ ara wọn tẹ́lẹ̀. Mi ò mọ ìdí tí kò ṣe lè bá a sọ̀rọ̀ nípa àyẹ̀wò ẹ̀jẹ̀ ọ̀hún kí wọ́n sì jọ fẹnu kò síbì kan náà. Ṣé olóògbé tiẹ̀ jiyàn pé kì í ṣe òun lòún bí Liam nígbà tó wà láyé ni? Ọmọ tó jẹ́ pé ṣe ni inú bàbá Mohbad máa ń dùn sí i nígbà gbogbo pé òun náà rí ọmọ ọmọ òun láyé. Àìmọye nǹkan tó dáa ló ti sọ nípa Liam nígbà tí olóògbé wà láyé. Ó ṣe wáá jẹ́ nígbà tó kú tán ló ń sọ pé ọmọ àlè ní báyìí. Èmi pàápàá ń wá ìdájọ́ òdodo lórí ikú ọmọ mi, ṣùgbọ́n kì í ṣe nípasẹ̀ ọ̀nà tí alàgbà Joseph Alọ́ba ń gbé ọ̀rọ̀ náà gbà yìí. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ òótọ́ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Kò yẹ ká da ọ̀rọ̀ àyẹ̀wò ẹ̀jẹ̀ fọ́mọ olóògbé pọ̀ mọ́ ìjà ikú Mohbad tá à ń gbè rárá. Ìdí rèé tí mo fi ń bá bàbá rẹ̀ jà lórí ọwọ́ tó fi mú ikú olóògbé náà. Ohun tí kò yé mi nípa ọ̀rọ̀ ọ̀hún ni pé báwo ni Alọ́ba tí í ṣe bàbá olóògbé ṣe máa kórìíra Liam tó báyìí? Bẹ́ẹ̀ mo bẹ̀ ẹ́ pé kó ṣàforíjì fún Wùnmí bí ọmọ náà bá ṣẹ̀ ẹ́, kí wọ́n sì parí gbogbo ìjà tó wà láàrin wọn. Báwo ni ọkùnrin náà ṣe máa ṣe ohun gbogbo ní wàdùwàdù báyìí tó sì ń sọ pé òun wá ìdájọ́ òdodo fún olóògbé? Alọ́ba ti gbàgbé pé lọ́jọ́ kan gbogbo wa pátá ń padà lọ síbi tí olóògbé wà báyìí. Joseph Alọ́ba kàn ń lo ikú olóògbé láti pawó sápò ara rẹ̀ lásán ni. Láìpẹ́ yìí ojú rẹ̀ á já. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.